The God of yesterday, the God of today.
Ọlọ́run àná, Ọlọ́run òní.
Lord, we say glory be to your name, O Lord,
Olúwa ní ògo ní forúkọ rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, according to your word In Psalm 24,
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nínú orin Dáfídì orí 24.
Say, the earth is the Lord and the fullness thereof, The world and they that dwell in it.
Ẹni pé tOlúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
For he has founded it upon the sea
Torí pé ó ti rí tó lórí omi.
and established upon the floods.
Ó sì ti gbé kalẹ̀ sórí àwọn ọ̀sà omi.
Who shall ascend into the hill of the Lord?
Ta ni ó gorí òkè Olúwa lọ?
Or who shall stand in his holy place?
Àbí ta ni ó dúró síbi mímọ́ rẹ̀?
He that had a clean hands and a pure heart, who have not lifted up his soul unto vanity, nor sworn deceitfully.
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Tí ò tí gbé ọkàn rẹ̀ sí asán. Tàbí tí ò tí búra ẹ̀tàn.
He shall receive the blessing from the Lord
Látọ̀dọ̀ Ọlọ́run.
and the righteousness from the God of his salvation.
Àti òdodo látọ̀dọ̀ Ọlọ́run ìgbàlà rẹ̀.
This is the generation of them that seek him, that seek thy face, O Jacob Selah.
Eléyìí ni àwọn tó wojú rẹ̀ Àwọn tó wojú rẹ̀, Ọlọ́run Jákọ́bù.
Lift up your head, O ye gates, and be lift up your everlasting doors.
Ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
And the King of glory shall come into this place.
Kí ọba ògo kó sì wọlé wá sínú bíbá.
Who is the King of glory?
Ta ni ọba ògo náà?
The Lord strong and mighty, the Lord mighty in battle.
Ọlọ́run tó lágbára ní ogun. Ọlọ́run tó lógun ní agbára.
Lift up your head, O ye gates, and be lift up your everlasting doors.
Ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
And the King of glory shall come into this place.
Kí ọba ògo kó sì wọnú bíbá wá.
Who is the King of glory?
Ta ni ọba ògo náà?
The Lord of hosts is the King of glory.
Ọlọ́run àwọn ọmọ ogun. Òun ni ọba ògo.
The Bible said in the book of John chapter 1 verse 5, it said the light shineth in darkness, and darkness cannot prevail over it.
Bíbélì sọ nínú Jòhánù orí 1 ẹsẹ̀ 5. Ó ní pé ìmọ́lẹ̀ tàn nínú òkùnkùn. Òkùnkùn kò sì lè borí rẹ̀.
In the book of Colossians chapter 1 verse 13, it said God, who has the power to deliver us from the kingdom of darkness
Inú ìwé Kòlósè orí 1 ẹsẹ̀ 3. Ó ní pé Ọlọ́run tó ní agbára láti gbà ọ́ kúrò nínú agbára òkùnkùn ó sì tọ̀ wá sínú ìjọba ọmọ rẹ̀ mímọ́.
and to translate us into the kingdom of his own dear Son. And the Bible says in the book of Obadiah chapter 1 verse 17,
Bíbélì sì sọ nínú ìwé Ọbadá orí 1 ẹsẹ̀ 23.
it said, "But upon Mount Zion shall be deliverance,
Wípé ní orí òkè Mount Zion ìtúsílẹ̀ yóò wà àti ìwà mímọ́.
and there shall be holiness, And all the house of Jacob shall possess their possession."
Àwọn ará ilé Jacob wọ́n sì rí ohun ìní wọn gbà.
Father, this very hour, we ask you, Lord, let the power that will deliver man from the kingdom of darkness be released unto this community.
Bàbá, ní wákàtí yìí, a bẹ̀ ọ́, Wípé agbára láti tú èèyàn tó wà nínú ìgbèkùn sílẹ̀ kó wá sínú agbègbè yìí.
Because you can see that the lives of men are being useless.
Torí pé a rí pé ẹ̀mí ayé àwọn ènìyàn ó ti di ayé asán.
You can see that people are wasting their life away.
A rí pé àwọn èèyàn ó ti pàdánù ayé wọn.
You know, today is Sunday, Tomorrow is going to be Monday.
Èní ó jẹ́ ọjọ́ ìsinmi. Ọ̀la jẹ́ ọjọ́ ajé.
Before you know it again, another Sunday is here.
Ká tó wò ká tó ṣẹ́jú pé àìmọ́jọ́ ọjọ́ ìsinmi míì tún máa wá.
Before you know it again, this year has come to an end.
Ká tó lajú pẹ́rẹ́ a rí pé ọdún yìí ti lọ sópin.
And a lot of people are wasting their life.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń pàdánù ayé wọn.
We have 20 days for to end this year.
Ó kù ọjọ́ ẹ̀mọ̀ 20 ọdún, 20 ọjọ́ tí ọdún yìí á fi kásẹ̀ ńlẹ̀.
And there are people in this community that will not spend the 20 days.
Àtẹ àwọn kan tó wà ní agbègbè tí wọn ò ní rí 20 ọdún tó kù yìí.
We have 20 days to end this year.
A ní 20 ọjọ́ tí ọdún yìí á fi parí.
We have only 20 days.
A ní 20 ọjọ́.
So, and there are people in this community that that 20 days they will not finish it.
Àtẹ àwọn kan tó wà ní agbègbè tó pé 20 ọjọ́ tó kù yìí wọn ò ní rí tán.
So because you are the God of mercy, We ask you, Lord, that let your mercy be experienced
Torí pé ìwọ jẹ́ Ọlọ́run àánú. A bẹ̀ ọ́ Ọlọ́run, wípé kí àánú rẹ kí ó yí gbogbo agbègbè yìí.
in this community in the name of Jesus.
Ká ní orúkọ Ní orúkọ Jésù.
We greet you all in the name of the Father, in the name of the Son, and the name of the Holy Spirit.
A kí yín ní orúkọ ní orúkọ Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí.
And listen to us very well.
Ẹ gbọ́ wa dáradára o.
I want you to understand The power of God is here.
Mo fẹ́ kó yé yín. Agbára Ọlọ́run wà níbí báyìí.
He said, "Let me tell you something."
Ẹ jẹ́ n sọ nǹkan.
He said, all the powers in this community Witchcraft powers,
Gbogbo agbára tó wà ní agbègbè yìí. Agbára àjẹ́.
Mami water powers, Talk of Emere powers.
Agbára omi. Agbára àwọn oṣó.
You know, the power that live inside the tree, The power that live inside the ground, all the power that disturb this community.
Agbára tó ń gbé nínú igi. Agbára tó ń gbé ní abẹ́ ilẹ̀. Gbogbo agbára tó wà ní agbègbè yìí.
You know, some that are doing evil sacrifices,
Àti àwọn tó ń ṣe gbẹ́bọ sóríta.
Some that have evil things inside the house.
Àti àwọn tó ní agbára burúkú nínú yàrá wọn.
And the Lord have said, the Lord have said, The Lord said in His word, in the book of Philippians chapter 2, if you read verse 9 to 10, he said, "For God, the creator of heaven and earth,
Ọlọ́run ti sọ. Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Inú Fìlípì orí 2. Tọ́wọ́ ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 10. Wípé Ọlọ́run tó dá òkè àti ọ̀run.
have highly exalted Jesus Christ And given him a name that is above every other name.
Ó Sì ti gbé ọmọ rẹ̀ Jésù ga. Ó sì ti fún ní orúkọ Orúkọ tó ju gbogbo orúkọ lọ.
That the mention name of Jesus Christ, that every power in this community shall bow.
Ní ìpè orúkọ Jésù Kristi, wípé gbogbo agbára tó wà ní gbogbo ó máa wọlé.
And every tongue shall confess that Jesus Christ is Lord.
Gbogbo ahọ́n sì máa jẹ́wọ́ pé Jésù ni Olúwa.
This very hour now, in the name of Jesus Christ of Nazareth, and let every power of darkness
Ní wákàtí yìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, jẹ́ kí gbogbo agbára gbogbo
that have turned themselves to be in charge of this community.
tí wọ́n ti sọra wọn di alágbára ní agbègbè yìí.
And the Bible said that the earth is the Lord and the fullness thereof,
Bíbélì sọ pé tOlúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, Ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀.
and they that dwell in it. So we command in the name of Jesus Christ of Nazareth, and let every power that serves as an evil power, say let that power that serve as power of darkness,
Pàṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo agbára tó jẹ́ agbára gbogbo, gbogbo agbára tó jẹ́ agbára àjẹ́,
we bring them under subjection of the name of Jesus Christ.
A gbé wọn wọlé sí abẹ́ agbára Jésù Kristi.
And I command and let the heaven be open now
Mo pàṣẹ ní pé kí ọ̀run kó ṣí ní orúkọ Jésù.
in the name of Jesus. We greet you in the name of the Father, in the name of the Son, and in the name of the Spirit.
A kí yín ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́.
And listen very well.
Ẹ gbọ́ dáadáa o.
I have a very few time to spend with you.
Mo ní àkókò kékeré láti lò pẹ̀lú yín.
Just a very few time.
Mo ní àkókò kékeré.
But in this very moment, the Spirit of God is going to move from one place to the other.
Ṣùgbọ́n ní àkókò yìí, Ẹ̀mí Ọlọ́run sì máa rìn láti ibi kan sí ibòmíràn.
And men and women, children are going to experience the power of God.
Ọkùnrin àtobìnrin àtọmọdé wọ́n sì rí agbára Ọlọ́run.
They are going to experience God's power.
Wọ́n máa rí ìṣe agbára Ọlọ́run.
And they are going to experience the presence of God.
Wọ́n sì máa rí ìyà Ọlọ́run.
So listen very well now.
Ẹ gbọ́ dáadáa o.
Give God your ear.
Ẹ fún Ọlọ́run ní etí yín.
Because God needs your attention now.
Torí pé Ọlọ́run nílò etí yín nísìnyí.
And as I tell you now, today is 11.
Bí ṣe ń bá yín sọ̀rọ̀, èní yóò jẹ́ ọjọ́ 11.
This month and this year will come to an end in the next 20 days.
Ọdún yìí ó máa wá sí òpin ní 20 ọjọ́ tó ń bọ̀.
In the next 20 days, this year will come to an end.
Ní 20 ọjọ́ tó ń bọ̀, ọdún yìí máa wá sí òpin.
But I want to tell you that if you do not see the end of this year,
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, tí o bá rí ọdún yìí, òpin ọdún yìí,
if you are one of the people that are not going to see the end of this year,
tó bá wà nínú àwọn tó ní òpin ọdún yìí,
because there are people that have already been tagged,
torí pé àwọn kan wọ́n ti fi àmì sórí wọn
and there are men and women that they will not see the end of this year.
wípé wọn ò ní rí ọdún yìí.
So, but the only chance they have is for them to enter into the mercy of God.
Ṣùgbọ́n àkókò tí wọ́n nílò ní àkókò láti wọ inú àánú Ọlọ́run.
The only grace they have is to enter into the mercy of God.
Oore ọ̀fẹ́ tó ní láti wọ inú àánú Ọlọ́run.
And that's why God is here.
Ìdí náà ni Ọlọ́run fi wà níbí báyìí.
Because the word of God is God.
Torí pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sì ni pẹ̀lú.
This word we are about to tell you now is what we are telling now is the word of God.
Ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ, táwọn bá yín sọ yìí, ọ̀rọ̀ yìí gangan tó ń pè ní Ọlọ́run.
So what did God say?
Kí ni Ọlọ́run sọ pẹ̀lú?
He said, "He that has an ear," he said, "let him hear."
Ó ní ẹnikẹ́ni tó bá ní etí jẹ́ kí ó máa gbọ́.
He said, "Let him hear what the Spirit of God is saying unto the church."
Kó gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún ìjọ.
So he that has an ear.
Ẹni tó bá ní etí.
So this very hour, I want you to give God your ear.
Ní àkókò yìí, mo fẹ́ kó fún Ọlọ́run ní etí rẹ̀.
I want you to give God your attention.
Mo fẹ́ kó fún Ọlọ́run ní òye rẹ̀.
So whatever you are doing right now, put them aside.
Gbogbo ohun tó bá ń ṣe ní wákàtí, ẹ fi wọ́n sẹ́gbẹ̀ẹ́.
This is the hour to give to God.
Eléyìí ní àkókò láti
This is the hour to reason with God.
Àkókò láti ronú pẹ̀lú Ọlọ́run.
You have to reason with God now.
O ní láti ronú pẹ̀lú Ọlọ́run.
Now, because you know heaven is real and hell is real.
Ọ̀run wà, ọ̀run àpáàdì sì wà pẹ̀lú.
Because some of you are yet to believe and to understand the destination of heaven and destination of hell.
Tó pé àwọn kan kò sí yé wọn. Ìpín àti òpin ọ̀run, ìjọba ọ̀run àti òpin ìjọba ọ̀run àpáàdì.
You know, some people died yesterday, and the Bible said in Hebrew 9:27, it said it's appointed unto man to die, and after that come judgment.
Torí àwọn kan kú lánàá. Bíbélì sọ ní ìwé Hébérù. Ńṣe àti kọ́ pé ènìyàn á kú ní ẹ̀kan ṣoṣo, lẹ́yìn náà ìdájọ́ ló kàn.
So what are we talking about?
Kí la wá sọ nípa rẹ̀?
It does not give God joy.
Kò fún Ọlọ́run ní ìdùnnú.
God is not happy that when you die, you go to hellfire.
Ọlọ́run ò dùnnú pé tó bá kú, wàá lọ sọ́run àpáàdì.
So what God desires is for man to come to heaven.
Ohun tí Ọlọ́run fẹ́ ni pé kí ènìyàn kó wá sí ìjọba ọ̀run.
So what are we saying now?
Kí la wá ń sọ nípa rẹ̀?
That you need to make yourself to become a product of the kingdom of heaven.
Wípé o nílò láti fi ayé rẹ jẹ́ ẹ̀yà ti ìjọba ọ̀run.
He said, for the little time you have in this world, it's just a small time.
Fún àkókò díẹ̀ tó ní ìgbà àkókò kúkúrú ni.
You know, no matter how you live in this world, maybe you have existed for 60 years.
Kò sí bó ṣe lè pẹ́ ní ayé tó. Tó bá ti gbé 50 ọdún,
Maybe you have existed for 70 years.
àbí 70 ọdún,
Maybe you have existed for 80 years.
àbí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
So no matter how long you are going to spend in this life,
Kò sí bó bá ṣe lè pẹ́ tó ní ayé.
a day will come that you are going to leave this world.
Ọjọ́ kan ń bọ̀ tó máa kúrò nílé ayé.
So because of that very day that you are going to leave this world,
Nítorí ìdí náà kan pàtó tó pé ọjọ́ kan ń bọ̀ tó máa fi kúrò nílé ayé.
because of that very day that you are going to leave this world.
Torí ọjọ́ náà tó máa kúrò nílé ayé.
So God will not want you to go to hellfire.
Ọlọ́run ò ní fẹ́ kó lọ sí ìjọba.
God Do not want to perish.
Ọlọ́run fẹ́ kó parun.
So the only thing God can do for you
Nǹkan tí Ọlọ́run lè ṣe fún ọ
is to bring to the knowledge of the kingdom of God.
láti mú ẹ wá sí ìmọ̀ ti ìjọba ọ̀run.
Is to bring to the knowledge of the kingdom of heaven.
Láti mú ẹ wá sí ìmọ̀ títí ìjọba ọ̀run.
Because what we have been telling them all over the place.
Torí ohun tá a ti ń sọ fún wọn ní gbogbo ibi tá a ti ń lọ.
Because the Lord people, they lack the knowledge of heaven.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò ní ìmọ̀ ìjọba ọ̀run.
They don't know anything about the kingdom of heaven.
Òye ìjọba ọ̀run wọn ò mọ̀ pa ẹ̀ rárá.
Some, they know, they say, "Okay, we know that we'll go to heaven."
Àwọn kan mọ̀, wọ́n sọ pé ẹ a mọ̀ pé a máa lọ sí ìjọba ọ̀run.
But they don't have the process.
Ṣùgbọ́n wọn ò ní ìlànà.
Because going to heaven is a process.
Torí láti lọ sí ìjọba ọ̀run, ìlànà ni.
Entering heaven is a process.
Láti wọ ìjọba ọ̀run, ìlànà ni.
So when you don't have the process to process yourself to the kingdom of heaven,
Tó o bá mọ ìlànà náà láti tọ́ rẹ lọ sí ìlànà ìjọba ọ̀run, wàá rí rẹ nínú ìjọba ọ̀run àpáàdì.
you find yourself in hellfire. He said, what we are here to tell you is that you come to the knowledge of the understanding of the reality of heaven and hellfire.
Ohun tí a fẹ́ sọ fún yìí òun ní wá sí ìmọ̀ àti òye títí ìjọba ọ̀run àti ìjọba ọ̀run àpáàdì.
Because everything you see in this world are just temporary.
Torí pé gbogbo ohun tẹ̀ ń rí ayé yìí, gbogbo ohun tó kúrú ni.
Because there are men and women that pass from this world.
Àwọn ọkùnrin àti obìnrin kan ti kọjá lọ nínú ayé yìí.
And they pass from this world now.
Wọ́n ti kọjá lọ.
You know that women and men that pass from this world.
Ọkùnrin àti obìnrin kan ti kọjá lọ.
They were in this world.
Wọ́n wà ní ayé tẹ́lẹ̀.
They live in your compound.
Wọ́n ń gbé nínú ẹ̀mí ilé yín.
You see this room you are living now.
Ẹ rí bí yàrá tẹ̀ ń gbé yìí.
Somebody have lived there, the person died.
Ẹnìkan ti gbé ń bẹ̀ tẹ́lẹ̀ ló sì
You see this flat you are living now.
Ẹ rí flat tẹ̀ ń gbé yìí.
Somebody lived there, the person died.
Ẹnìkan ti ń gbé bẹ̀ tẹ́lẹ̀, ó sì
This shop you are selling your market now.
Ibi tó ti ń tajà yìí.
The person that was sent there before, the person died.
Ẹni tó ń tajà ń bẹ̀ tẹ́lẹ̀ ó ti kú.
Before he took over the shop.
Kí wọ́n tó rí gbà.
So now what are we saying now?
Kí la wá sọ nípa rẹ̀?
You see that people begin to pass from this world.
Àwọn kan ènìyàn kọjá lọ ní ayé.
A lot of people, they begin to pass from this world.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ń kọjá lọ ní ayé.
They pass from this world.
Ó ń kọjá lọ.
They begin to pass from this world.
Ó sì ń kọjá lọ.
They pass from this world.
Ó ń kọjá lọ.
And they pass to hellfire.
Ó sì ń kọjá lọ sí ìjọba ọ̀run àpáàdì.
You see, as it is that there's existence in the realm of the physical, so there's existence in the realm of the spirit.
Bá a ṣe ń gbé ní ìgbésí ẹran ara tí ìgbésí ilé ayé, bẹ́ẹ̀ ló ń ṣe ń gbé ní ọ̀run.
You see, as we are now, you see, our people exist now physically.
Bá a ṣe wà báyìí. Báwọn ṣe ń wá pẹ̀lú ẹran ara báyìí.
So that's how people also exist spiritually.
Bẹ́ẹ̀ ló ni àwọn sì ń gbé nípa ti ẹ̀mí.
No, I want to understand why I'm here.
Mo fẹ́ kí ẹ mọ ìdí tí mo fi wà bíbá yìí.
The reason why we are here is that you will not go to hellfire.
Ìdí tá a fi wá sí ìgbà ní kékeré má bàa lọ sí ìjọba ọ̀run àpáàdì.
Because listen, the habitation of Satan was heaven.
Torí pé ẹgbẹ́ Ibi tí ilé Sátánì tẹ́lẹ̀, ìjọba ọ̀run ni.
Satan now called Satan today, his name was Lucifer.
Ẹ̀ tí tata èṣù tá à ń pè ní èṣù nìyí, Lucifer ní orúkọ rẹ̀ tẹ́lẹ̀.
Because when somebody do something that is wrong, you say it's the devil.
Torí pé tí èèyàn bá ṣe ohun tí ò dáa, máa pé ti èṣù ni.
When you are sleeping with another person's husband, you say it's the devil.
Tẹ bá ń bá ọkọ ọlọ́kọ sùn, ẹ máa ní èṣù ni.
When you are sleeping with another person's wife, you say it's the devil.
Tẹ bá ń bá ìyàwó níyàwó sùn, ẹ máa pé èṣù ni.
When you are sleeping with a man that's not your husband, you say it's the devil.
Ọkùnrin tí ò ṣe ìyàwó, tí ò ṣọkọ ilé ẹ̀ ń bá sùn, ní èṣù ni.
A man that have not paid your bride price.
Ẹni ọkùnrin tí ò ti sanwó orí.
When you are smoking marijuana, you say it's the devil.
Tẹ bá ń fa gbọ́, wọn sọ pé èṣù ni.
When you are smoking cigarette, you say it's the devil.
Tẹ bá ń fa sìgá, ẹ máa pé èṣù ni.
When you go and kill somebody, you say it's the devil.
Ẹ lọ pààyàn, sí pé èṣù ni.
When you go and rob, they caught you, say it's the devil.
Ẹ lọ jalè, wọ́n ká yín, sọ pé èṣù ni.
When you go and steal somebody car, say it's the devil.
Ẹ lọ jí ọ̀pọ̀ ènìyàn, ẹ sọ pé èṣù ni.
When you steal somebody money, say it's the devil.
Ẹ jí owó olówó, ẹ sọ pé èṣù ni.
When you break bottle and shoot somebody in the eye, say it's the devil.
Ẹ fọ́gò, ẹ sì gúnyàn lójú, ẹ sọ pé èṣù ni.
When you break bottle and shoot somebody inside the stomach, say it's the devil.
Ẹ fọ́gò, ẹ sì gúnyàn níkùn, ẹ sọ pé èṣù ni.
When you cause riot, cause problem, say it's the devil.
Tẹ bá lọ dá ìjànùkú àti jàǹbá sílẹ̀ níbi kan ìjà, ẹ sọ pé èṣù ni.
Now, this devil before, the habitation of Satan was heaven.
Èṣù tẹ́ ń pè lé èṣù tẹ́ ń pè ní Lucifer ń sìn ẹ̀ mọ̀ ibi tó ń gbé ibùgbé rẹ̀ tẹ́lẹ̀, ìjọba ọ̀run ni.
But he lost his place.
Ṣùgbọ́n ó pàdánù ilé rẹ̀.
Now, when he lost his place, he didn't only lose his place alone,
Pàtó sì pàdánù. Kò pàdánù ilé rẹ̀ nìkan o.
he lost his place with the fellow angels.
Ó sì pàdánù pẹ̀lú àwọn áńgẹ́lì èṣù rẹ̀.
So, but today we have seen human beings that are servants of Satan.
Ṣùgbọ́n lónìí a ti rí àwọn ènìyàn tó pé ìránṣẹ́ èṣù ni wọ́n.
And we have seen human beings that are servants of God.
A sì ti rí ènìyàn tó pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
We have seen human beings that they worship Satan.
A ti rí àwọn ènìyàn tó pé wọ́n ń bọ èṣù.
And we have seen people that also worship the devil.
A sì rí àwọn ènìyàn tó ń bọ èṣù pẹ̀lú.
Now, what are we trying to say now?
Kí la wọ́n sọ nípa rẹ̀?
That if at the end of the day your life does not go to God, you go to hellfire.
Wípé ní ọjọ́ ìkẹyìn tí ayé rẹ̀ tí ò bá fògo fọ́lọ́run, ọ̀run àpáàdì ló ń lọ.
If your life does not please God, you go to hell.
Tí ayé rẹ̀ kò bá dùn Ọlọ́run nínú, ó lọ sọ́run àpáàdì.
If your life does not please God, you go to hellfire.
Tí ayé rẹ̀ tí kò bá dùn Ọlọ́run nínú, ó lọ sọ́run àpáàdì.
So that's why I'm here to tell you.
Ìdí náà mo fún ẹ bá láti wá sọ.
Because a lot of people have died, they go to hell.
Tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti kú, wọ́n sì lọ sí ọ̀run àpáàdì.
So this burial ceremony, people are going to all of them, most of them went to hellfire.
Ṣàrí ẹ̀mù òkú tẹ ló ń ṣe, tòkú tẹ ló ń ṣe yìí, kó ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ìjọba ọ̀run àpáàdì ló lọ.
All these people are taking clothes.
They are taking clothes.
Gbogbo yìí táwọn tẹ mú aṣọ yìí.
They will now sew uniform.
Ẹ máa mú aṣọ, ẹ máa fún wọn káàkiri.
You know, they begin to give themselves rice, all this they begin to give to themselves.
Ẹ máa fún ayé ní ìrẹsì jẹ.
They want to share all kinds of things.
Wọ́n máa pín oríṣiríṣi nǹkan.
They are eating pounded yam, semo, egusi soup.
Wọ́n máa jẹ yán. Wọ́n máa jẹ sẹ̀mó. Wọ́n máa jẹ ẹ̀gúsí.
That all this thing that some are drinking Gulder.
Tó àwọn míì, àwọn kan sì mu ọtí pẹ̀lú.
Some are drinking Big Stout.
Àwọn kan mu stout.
Some are drinking mineral.
Àwọn kan mu ẹlẹ́rìndòdò.
Some are drinking In somebody burial ceremony.
Ní ìtẹ́ òkú ìsìnkú ẹlòmíràn.
And that person that they are burying now, the person that celebrating his death, that person have gone to hellfire.
Ẹni tó sì ń sin yẹn, ẹni náà tó ń ṣe àjọyọ̀ ikú rẹ̀. Ẹni náà ti lọ sọ́run àpáàdì.
Now, what I want to tell you is that what will qualify the entire world to go to hell is that when they don't give a life to Jesus Christ.
Ìkọ́ tí wọ́n sọ fún yín ni pé ohun tí ó máa mú gbogbo ayé lọ sí ọ̀run àpáàdì ni pé tí ò bá fayé wọn fún Jésù.
Hear what I say now?
Ǹjẹ́ ẹ gbọ́ mi bí?
What will qualify the entire world?
Ohun tó máa mú gbogbo ayé.
What will qualify the whole world?
Ohun tó máa mú gbogbo ayé.
What will qualify the entire world now to go to hell is when they do not give a life to Christ.
Ohun tó máa mú gbogbo ayé lọ Òun ní pé tí ò bá fayé wọn fún Jésù.
Because as I'm here now, there are people that are not happy.
Mi ṣe wà níbí báyìí. Àwọn kan wà tí ó pé inú wọn ò dùn.
But I want to tell you something.
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín.
That this sadness that you have now is not by your making, but it's the making of the devil.
Wípé ìbànújẹ́ tó wà ní ọkàn rẹ kì í ṣe nípa tẹ̀rọ ara ẹ̀, ṣùgbọ́n èṣù ló fi síbẹ̀.
This sadness now, because you are not happy.
Ìbànújẹ́ tó wà lọ́kàn rẹ. Torí pé inú rẹ ò dùn.
Why? Because you are not pleased with the gospel.
Torí pé inú rẹ ò dùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
And that's why the Bible says, 2 Corinthians chapter 4, verse 3 to 4.
Èyí náà ni Bíbélì sọ ní ìwé Kọ̀ríńtà.
It says the word of God is hidden. It said it is hidden unto them that are what? That are lost.
Ó sọ pé ọ̀rọ̀ Ọlọ́run a ti tọ́jú rẹ̀ pamọ́ fún àwọn tí wọ́n ti sọnù.
He said if Jesus Christ is hidden, he said it is hidden unto them that are lost.
Ó sọ pé tí Jésù Kristi tá a bá tọ́jú rẹ̀, a tọ́jú rẹ̀ fún àwọn tó ti sọnù.
If salvation is hidden, it is hidden unto them that are lost.
Tí a bá tọ́jú ìgbàlà tí ìgbàlà bá wà ní ìhámọ́, a tọ́jú rẹ̀ fún àwọn tó ti sọnù.
If heaven is hidden, heaven is hidden to them that are lost.
Tí ìjọba ọ̀run bá wà ní ìpamọ́, a ti tọ́jú rẹ̀ pamọ́ fún àwọn tí wọ́n ti sọnù.
He said, in whom the God of this world have blinded their mind.
Wípé aládé ayé yìí ó ti fọ́ wọn lójú.
Because you see many of you, the God also have blinded your mind.
Wípé rí ọ̀pọ̀lọpọ̀ nínú Aládé ayé yìí ó ti fọ́ yín lójú.
And that is why you can say with your mouth that if I'm going to hellfire, let me go to hellfire.
Ìdí náà ló máa fi sọ pé tí n bá lọ sọ́run àpáàdì, jẹ́ kí n lọ sọ́run àpáàdì.
And that's why I can say, Jesus God, Jesus' name.
Ìdí náà ló lè sọ pé Jésù kọ́, Jésù ni.
They say, which Jesus Christ are they talking about?
Ẹ mọ̀ pé Jésù Kristi ló ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Say, born again, God, born again name.
Ẹ̀mí ìrònúpìwàdà kọ́, ìrònúpìwàdà ni.
He say, which Bible?
Bíbélì wo?
Why? Do you know why I'm making all these comments?
Ìdí náà, ẹ mọ̀ ìdí tí mo fi sọ àwọn ọ̀rọ̀ yìí.
Because you are blind by Satan.
Tó kó àti fọ́ pẹ̀lú èṣù.
Satan have blind you.
Èṣù ti fọ́ ojú.
Okay, look at me now.
Ẹ wò mí dáadáa o.
Like a madman.
Ṣé mo dàbí mo ṣé mo jọ wèrè?
Do I look like someone I don't know what he's doing?
Ǹjẹ́ mo mọ jẹun tí ò mọ ohun tó ń ṣe?
Am I not eloquent enough?
Ṣé mo ò dá mo ò
Eloquent? Am I not talking enough?
Ṣé mo ò sọ̀rọ̀ tó?
Am I talking what I'm saying? Am I mad?
Ṣé ohun tí mo sọ ṣọ̀rọ̀ àṣìwèrè ni?
So, and that's what I want to tell you now.
Ìdí náà mo wá fẹ́ sọ fún yín.
It is God that recover me.
Torí pé Ọlọ́run tó dá mi padà.
Ọlọ́run ló rà mí padà. It is God that recover me.
Ọlọ́run ló rà mí padà.
I was once like you.
Èmi sì wà gẹ́gẹ́ bí ìwọ.
You know, when I go in the way of darkness.
Èmi sì ń rìn nílànà òkùnkùn.
You know, when you now allow Satan to take authority of your life.
Tó bá jẹ́ kí èṣù kó wá gba ayé rẹ.
But what I'm trying to tell you now is that the first thing that you need is for you to give your life to Jesus.
Ṣùgbọ́n ohun táwọn sọ fún yín wípé ohun àkọ́kọ́ tẹ nílò ní pé kẹ́ fayé fún Jésù.
The first thing that you need to do.
Ohun àkọ́kọ́ tẹ nílò láti ṣe.
Because without Jesus, without Jesus, you'll be denied to enter heaven.
Torí láìsí Jésù, láìsí Jésù, a máa kọ̀ ọ́ láti má wọ ìjọba ọ̀run.
All the people that reject Jesus Christ, as I'm talking now, they went to hellfire.
Láti ìgbà tí Jésù ti dé, ẹ̀mí gbogbo ohun tí mo sọ fún yín pé gbogbo àwọn tó ti kú tí dé ní wọ́n tó sọ́run àpáàdì.
You know, when people begin to pursue money and do not pursue Jesus Christ,
Tí àwọn ènìyàn bá ń lé owó tí wọ́n bá lé Jésù Kristi, tó máa ń lé owó, máa ń lé owó,
they want to pursue money. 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 And they don't pursue Jesus Christ.
Tẹ̀lé Jésù.
You can see today that the interest of money is very high.
Ẹ máa rí lónìí wípé bí àwọn ènìyàn ṣe ń wá owó ó ga gan.
You see the interest for money.
Ìwà wíwá owó.
That's why you can see Satan begin to deceive a lot of people.
Ìdí náà ni Sàtánì ti ń tàn àwọn ènìyàn jẹ.
When you do this, you get 10,000.
Tó bá ṣe lè wà gba 30,000.
When you do this, you get 30,000.
Tó bá ṣe lè wà gba 30,000.
When you do this, you get 100,000.
Tó bá ṣe lè wà gba 100,000.
When you do this, you get 1 million.
Tó bá ṣe lè wà gba mílíọ̀nù.
When you do this, you get this one.
Tó bá ṣe lè wà gba
And everybody begin to run after that process.
Gbogbo àwọn ènìyàn wá sì sáré tẹ̀lé kó.
And that's why I see people that people don't want to work again.
Ìdí Náà lẹ́yìn pé àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́ mọ́.
Look at they need to go to betting house where they will put ₦10 and get 1 million.
Wọ́n máa lọ sí ilé tẹ́tẹ́. Wọ́n máa fi ₦10 sí wọ́n máa fi gba mílíọ̀nù.
Where they go to put 1,000 and go to get 100 million.
Tó máa fi thousand kan tó máa gba 100 million.
So when they do that, when they do not work, they go and do another thing.
Tó bá ṣe tí yóò bá ṣiṣẹ́, wọ́n tún ṣe mìíràn.
They can do ritual.
Wọ́n lè ṣòwò.
They can kill somebody.
Wọ́n lè pànìyàn.
They can kidnap.
Wọ́n lè jí ọmọ gbé.
They can tell lie.
Wọ́n lè parọ́.
They can go burgle a house.
Wọ́n sì lè fọ́ ilé.
They can keep a car like they will open the car, they go and sell the
Wọ́n lè ṣe ọkọ̀ tó ń já ọkọ̀ náà, wọ́n sì lọ tà á.
Now you can see the desperation for money.
Ẹ ti wá ní bí àwọn èèyàn ṣe ń wá owó.
People are not desperate that if they die, let them go to heaven.
Àwọn èèyàn sì máa kọ́ ohun kò sì máa kọ́ wọn lónìí pé tó máa kú, ó máa lọ sọ́run àpáàdì.
People are no longer concerned.
Àwọn èèyàn kò bìkítà mọ́.
You can see people, they are weary.
Wàá rí àwọn kan wọn ò bìkítà mọ́.
They are careless.
Àwọn kan sì ń gbé sí ayé
They just believe the way they did their life.
Ẹ má bó ṣe ń gbé.
What they are after is that let them eat in the morning,
Ohun tó ń wá ní pé kó ń jẹun ní òwúrọ̀, kó ń jẹun ní ọ̀sán, kó sì jẹun ní àṣálẹ́.
eat afternoon, eat in the night. When they eat, their problem are solved.
Tó bá sì jẹun, gbogbo ìṣòro wọn ti tán.
But I'm asking them now, if you eat, are you going to go to heaven?
Ṣùgbọ́n mò ń bi wọ́n. Tó bá jẹun, ṣé ò lọ sọ́run àpáàdì
You eat in the morning. Okay, now this morning now, you bought bread, you have bought egg, you have bought Bournvita, you have bought milk, you have fried egg with bread, everything you have eaten it.
Ní òwúrọ̀ yìí, o ti ra búrẹ́dì, o ti ra ẹyin, o ti ra Bournvita, o ti ra mílíkì, o ti jẹ ẹyin, o ti jẹ gbogbo òtíṣe.
Now, this afternoon, I'm going to buy what you're going to do fried rice.
Ọ̀sán yìí náà ti fẹ́ jẹun tó máa fi jẹ rice.
Now, when you eat fried rice in the afternoon, then in the night, you now eat pounded yam with egusi soup.
Tó bá jẹ fried rice ní ọ̀sán, ní alẹ́ wá jẹ iyán pẹ̀lú ẹ̀gúsí.
If you die that night, are you going to go to heaven?
Tó bá kú ní àṣálẹ́ náà, ṣé o fẹ́ lọ sí ìjọba?
So these are the mistakes that a lot of people are making.
Ohun tí àwọn èèyàn ń gbé síra wọn lélẹ́yìí.
I see they begin to run after perishable things.
Wọ́n sì máa sáré tẹ̀lé ohun tó máa parun.
They want to run after perishable things.
Wọ́n máa sáré tẹ̀lé ohun tó máa parun.
They want to run after the things they will live in this world.
Wọ́n sì máa sáré tẹ̀lé ohun tó máa filẹ̀ sí ayé.
And that's how I try to tell them now that Christ in you, the hope of glory.
Ìdí náà la fún wa sọ fún wọn wípé Jésù Kristu tó wà nínú ẹ̀, ìrètí ògo.
Colossians chapter 1 verse 27.
Ìwé Kòlósíà orí 1 ẹsẹ̀ 3.
Even some people that call themselves Christians, they say, "I'm a Christian."
Àwọn kan tó pè láwọn Kìrìsìtẹ́nì. Á láwọn Kìrìsìtẹ́nì.
You know that church have started since 7 o'clock.
Ilé ìjọsìn wọn ti bẹ̀rẹ̀ ní aago 7.
What's the time now?
Kí ni àkókò báyìí?
You can see the time that this is 10 after 9.
Ẹ máa go 10 ti kọjá ìṣẹ́jú mẹ́.
When church have started 2 hours ago, 2 hours 10 minutes ago, some of them are just going now.
Ìgbà tí ilé ìjọsìn ti bẹ̀rẹ̀ ní wákàtí 2 sẹ́yìn, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń lọ.
These ones that you see, they are careless Christians.
Àwọn eléyìí tí wọ́n rí wọn àwọn Kìrìsìtẹ́nì tí ò bìkítà náà.
And if Jesus is to come, he will meet them in their house while the church service is going on.
Tí Jésù Kristi bá ń padà bọ̀, ó máa bá wọn ní ilé wọn Tí ilé ìjọsìn wà níbẹ̀.
So what are we trying to say?
Kí la wá sọ pẹ̀lú?
I'm trying to look at the general activities of humanity
Èmi ń wo gbogbo ẹ̀mí ilé ayé àwọn ènìyàn bó ṣe lọ pẹ̀lú ọjọ́ òpin.
at the end time now. Because when you begin to see people, they want to run after money.
Tó bá rí àwọn ènìyàn tó ń sáré tẹ̀lé owó,
People begin to go to herbalist house.
àwọn èèyàn sì máa lọ sí ilé aláwo.
They say, "Baba, I want to have money.
Ní bàbá, mo fẹ́ ní owó.
My shop, I'm not selling.
Ẹ̀mí ilé ìtajà mi
The woman beside me is selling."
Ìyá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń tà.
The man, the Baba say, "Small thing.
Bàbá máa ní pé nǹkan kékeré.
Go and bring a bird.
Lọ mú ẹyẹ wá.
Go and bring chicken.
Lọ mú adìẹ wá.
Go and bring goat.
Lọ mú àgùntàn wá.
Go and bring this.
Lọ mú eléyìí, lọ mú eléyìí wá.
Go and bring that sacrifice."
Wọ́n á fi rúbọ.
You see the desperation for money.
Ẹ wá nígbà àwọn èèyàn ṣe ń wọ owó.
People are desperate now.
Àwọn èèyàn tí wọ́n ń wo owó.
So there's no desperation for the kingdom of heaven.
Kò sí wíwá ìjọba Ọlọ́run mọ́.
People are not worried whether they go to heaven or they go to hell.
Kò pa ọ̀rọ̀ lómi ní bí wọ́n fẹ́ lọ sí ìjọba ọ̀run àbí ọ̀run àpáàdì.
But when Jesus came to this world, he came to warn the world.
Ìgbà tí Jésù wá sílé ayé, ó wá kí ayé nílọ̀.
He came to warn them.
Ó wá kí wọ́n nílọ̀.
He came to give them warning.
Ó wá kí wọ́n nílọ̀.
Look at this world, look at the place that just have come.
Ṣé ayé ìbẹ̀ṣe rí bó ṣe wà yìí, ṣé ó jọ ohun tí Jésù ti gbà kọjá rí?
This world you are looking at it now.
Ayé tẹ̀ wọ́n yìí.
Where people can drink ogogoro from morning to night.
Tí àwọn èèyàn lè mu ọtí láti àárọ̀ títí dalẹ́.
Where people can smoke cigarette from morning to night.
Táwọn èèyàn lè fa sìgá láti àárọ̀ dalẹ́.
See, let me tell you.
Yes, sọ fún
You can be poor here, try and make heaven.
O lè jẹ́ akọ́ṣẹ́ ní bíbá, ṣùgbọ́n ìwọ sí ìjọba Ọlọ́run.
You might not have a house.
O lè má nílé.
You might not have a car.
O lè má ní ọkọ̀.
You might be paying house rent.
O lè má sanwó lé.
But if you can have this Jesus, you will have eternal joy.
Ṣùgbọ́n tó bá ní Jésù Kristi, wàá ní ìdùnnú ayérayé.
If you can give your life to this Jesus Christ, and we have been telling them, because a lot of people now, they've gone to organize religions.
Tó bá lè fàyè rẹ̀ fún Jésù Kristi, a sì ti ń sọ fún wọn. Pípọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ti lọ dá ẹ̀sìn sílẹ̀.
They organize different religions.
Wọ́n ti lọ dá ẹ̀sìn sílẹ̀.
They organize this different, different religions.
Ẹ̀sìn oríṣiríṣi ló
You see people now that they can come and tell you that they are not follower of Christ.
Wàá rí àwọn ènìyàn nísìnyí, wọ́n á sọ pé àwọn ò ṣe àtẹ̀lé Jésù Kristi.
They open their shop, they sell their market, they do whatever they like, they say they are not Christians.
Wọ́n á sílé ìtajà, wọ́n á tajà, wọ́n bá wọn ṣe Kìrìsìtẹ́nì.
But the Bible already qualified them.
Ṣùgbọ́n Bíbélì ti sọ nípa wọn.
And the Bible now said, they say they that do not have Jesus Christ,
Bíbélì sọ pé Wọ́n ní àwọn tí wọn ò ní Jésù Kristi.
He said, they that do not follow the doctrine of Jesus.
Àwọn tí wọn ò sì tẹ̀lé ìlànà Jésù Kristi.
He said, these people, they are Antichrist.
Àwọn eléyìí aṣèlòdì sí Kristi Aṣèlòdì sí Kristi.
He said, the Antichrist. So when you are an Antichrist,
Tí wọ́n bá jẹ́ aṣèlòdì sí Kristi.
an Antichrist is the one that is not the follower of Christ.
Aṣèlòdì sí Kristi ni ẹnikẹ́ni tí ò tẹ̀lé Jésù Kristi.
They are the Antichrist.
Àwọn ni aṣèlòdì sí Kristi.
So, and when you are an Antichrist, you are a disciple of Satan.
Tó bá jẹ́ aṣèlòdì sí Ó jẹ́ àtẹ̀lé Èṣù.
So, but when we attend this community now,
Òun táwọn sọ fún àwọn agbègbè yìí.
that one, there's no time.
Ibi kò àkókò kò sí àkókò.
People are dying at the age of 10, 15, 20, 30 years.
Àwọn èèyàn ní ọmọ ọdún 10, ọmọ ọdún 20.
How many obituary are you seeing that people are dying at 100 years?
Ẹ̀yẹ ẹ̀rí obituary mélòó lẹ́rí tó bá àwọn èèyàn kú ní 100 ọdún?
How many obituary are you seeing that people die at 90 years?
Obituary mélòó lẹ́rí tó bá àwọn èèyàn kú ní 50 ọdún?
When women useless their life,
Tí àwọn ènìyàn bá gbé ìgbésí ayé táwọn obìnrin bá gbé ìgbésí ayé àwọn obìnrin
àwọn obìnrin, when you see some women, some women this month now, more than 10 men have slept with them.
ní oṣù yìí, Ju ọkùnrin 10 ó ti bá wọn sùn lọ.
More than 20 men have this month. This month.
Àwọn ọkùnrin ló lé ní 20 ó ti bá wọn sùn ní oṣù yìí.
How can they last?
Báwo ló ṣe máa pẹ́?
How are they going to last?
Báwo ló ṣe fẹ́ pẹ́?
How they want to last?
Báwo ló ṣe fẹ́ pẹ́?
That's why you see the way people live their life, that's why they die untimely death.
Ìdí náà lọ́wọ́ àwọn ṣe ń gbígbèsè ayé bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ ló
You see, a lot of people are dying. You see, a lot of people die untimely death
Ayé àwọn èèyàn ń gbígbèsè ayé wọn tètè máa kú.
because of the life they live.
Torí ìgbésí ayé tí Ohun tí a sọ fún yín.
So, but what I want to tell you now, that no Jesus, there's no heaven.
Ìpè láìsí Jésù kò sí ìjọba ọ̀run.
So the earlier the better you come to the knowledge.
Ó máa dá fún ọ láti tètè mọ̀.
Because if you die, you will cry.
Tó bá kú, ó máa sunkún.
If you die, you will weep.
Tó bá kú, ó máa sunkún.
If you die, you will be sorrowful.
Tó bá kú, ó máa banújẹ́.
Because hellfire has been made for people that say they will not give a life to Christ.
Pé ọ̀run àpáàdì a ti gbélẹ̀ fún àwọn tó sọ pé wọn ò ní fàyè wọn fún Jésù.
Hellfire has been made for people that say they will not follow Jesus.
Ọ̀run àpáàdì a ti gbélẹ̀ fún àwọn tó sọ pé wọn ò ní tẹ̀lé Jésù.
So because I was talking about Satan the other time.
Torí mo sọ̀rọ̀ nípa Sàtánì tẹ́lẹ̀.
Satan fell from heaven and was cast down.
Sàtánì jábọ́ láti ìjọba ọ̀run. Ó sì àti là á mọ́lẹ̀.
They cast Satan down.
Àwọn sì sún wọn sílé ayé.
And today now, Satan, the kingdom of Satan is hellfire.
Lónìí, Sàtánì àti ìjọba rẹ̀ ọ̀run àpáàdì ni.
But at the end of the day, when God shall judge the world,
Ní ọjọ́ kẹyìn tí Ọlọ́run máa dálé ayé.
God will turn the people in hell, he will turn it to lake of fire.
Àwọn tó wà ní ọ̀run àpáàdì sí Ọlọ́run máa dà wọ́n sínú adágún iná.
So they will be turned to hellfire.
Wọ́n sì máa dà wọ́n sínú adágún iná.
I mean, they will be turned to lake of fire.
Wọ́n á dà wọ́n sínú adágún iná.
So people that are in hell now, when God judge the entire world, he will now turn all of them to lake of fire.
Àwọn tó wà lọ́run àpáàdì báyìí. Tọ́lọ́run bá ti wá dágún ayé Á sọ gbogbo wọn di adágún iná.
Because it is lake of fire that burn hellfire.
Pé adágún iná òun ló bí ọ̀run àpáàdì.
Òun ló ń jó ọ̀run àpáàdì. Adágún iná ló ń jó ọ̀run àpáàdì.
It's lake of fire that gave birth to fire.
So it is the lake of fire that will burn hellfire.
Ọ̀run àpáàdì, adágún iná ló máa jó ọ̀run àpáàdì.
So people are in hellfire now.
Àwọn tó wà lọ́run àpáàdì báyìí.
So when God now judge the entire world, God will turn them inside the lake of fire.
Tọ́lọ́run bá dá gbogbo ayé lẹ́jọ́. Ọlọ́run máa dà wọ́n sínú adágún iná.
So it is the lake of fire that will burn hellfire.
Adágún iná ló máa jó ọ̀run àpáàdì.
So what are we saying now?
Kí la wá ń sọ nípa rẹ̀?
That the earlier the better you give your life to Christ.
Ó máa dára fún ọ̀gá láti lè fàyè ẹ̀ fún Jésù.
Because all the religion you do cannot take you to heaven.
Pé gbogbo ẹ̀sìn tó ń ṣe kò lè gbé lọ sí ìjọba ọ̀run.
But only Jesus Christ.
Àwọn Jésù Kristi nìkan.
That's the first thing I want to tell you.
Ohun àkọ́kọ́ ní mo fẹ́ sọ fún yín nìyẹn.
I'm still coming back to the introductory message.
Mo sì ń padà bọ̀ wá sí ọ̀rọ̀ àkọ́kọ́.
Because no Jesus is no heaven.
Pípẹ́ láìsí Jésù kò sí ìjọba ọ̀run.
And this world is vanity upon vanity is vanity.
Ayé yìí asán asán lórí asán asán sì ni.
Whatever you have now, you are not going with it.
Gbogbo ohun tó bá nílé ayé yìí ò lọ pẹ̀lú O ní ọkọ̀, o ní ilé, o ní ọkọ, o ní ọmọ, O oníyàwó tó rẹwà, ọkọ mi tó dára.
You have car, you have house, you have husband, you have children. Oh, my beautiful wife. My handsome husband. Ah, my husband know how to touch me very well.
Ọkọ mi mọ bóyá ń fọwọ́ kàn mí.
Ah, my husband know how to sleep with me very well.
Ọkọ mi sì mọ bó ṣe ń bá mi sùn.
When you die, you are not going with that man.
Tó bá kú, o ò lọ pẹ̀lú ọkùnrin.
There's no marriage in heaven.
Kò sí ìgbéyàwó ní ọ̀run.
No man, nobody sleep with herself in heaven.
Kò sẹ́ni tó máa ń bára wọn sùn ní ọ̀run.
There are no people are not born children in heaven.
Kò sẹ́ni tó ń bímọ ní ọ̀run.
So what are we trying to say now?
Kí la wọ́n sọ nípa rẹ̀?
Immediately you die, you will leave everything.
Bá ṣe kú, wàá fi gbogbo ohun Yes, sir.
Only your, see, let me tell you. If you die now, they throw inside this place now.
Tó bá kú, tó bá sì jábọ́ sínú ìwà yìí.
Tó bá ju ẹ̀ sínú gọ́tà yìí. Wọ́n tó bá kú, tó bá gbé ẹ sínú gọ́tà.
When you die and they put inside this gutter, This is where you be.
Ibi tó máa wà lélẹ̀. Tó bá gbé ẹ síbí, o ò ní mọ̀ kí inú gọ́tà ló wà.
When they put you there, You won't know that you are in the gutter.
Òun náà yà yẹ.
O ní mọ̀ kó wà Ṣùgbọ́n ní ọjọ́ lásán, ṣé ìwọ lè wá sùn síbẹ̀?
But on a good day, can you come and sleep inside this gutter? If you die now, they can carry your body put inside latrine.
Tó bá kú nísìnyí, wọ́n lè gbé òkú rẹ̀ kó fi sínú ṣáláńgá.
Wọ́n á gbé ẹ sínú ṣáláńgá.
Wọ́n á gbé ẹ sínú ṣáláńgá.
Wọ́n á rí ẹ sínú bẹ̀.
Wọ́n lè they can put it there.
Wọ́n á bù ẹ mọ́ bẹ̀.
They will cover you there.
But on a good day, Can you Can you walk with your two legs and say, "Ah, tonight I want to step inside the sewage"?
Ṣùgbọ́n Wọ́n náà pẹ̀lú ìlú lásán. Ṣé ìwọ lè rìn pẹ̀lú ẹsẹ̀ rẹ? Ó pé àṣálẹ̀ yìí mo fẹ́ sùn sínú ṣálá.
Can you do that?
Ṣe lè ṣe bẹ́ẹ̀?
On your own.
Ní pẹ̀lú fúnra rẹ̀.
So that's why you have to understand.
Ìdí náà ló láti yé ọ.
When you die, tó bá ti kú, ó máa di dìndìnrìn.
Tí tó bá kú. When you die, you will be senseless.
Ẹ ó máa dọ̀dẹ̀.
You will be senseless.
So immediately you die, you become, they begin to see you are finished.
So when you die, you tó bá ti kú, o ti tán.
So and that's what I'm trying to tell you now.
Ìdí náà wọ́n á sọ fún yín.
Because the Bible says, to die in Christ is gain.
Bíbélì sọ pé láti kú ní Kristi àǹfààní ni.
So people that die in Christ, See, let me tell you, see this your body now.
Àwọn tó kú ní Kristi. Jẹ́ sọ fún ayọ̀ ara yìí.
God is not after your body.
Ọlọ́run tẹ̀lé ẹran rẹ̀.
What God is after is your soul.
Ohun tí Ọlọ́run tẹ̀lé ni ẹ̀mí rẹ̀.
And that was the breath of God that made you to become a living being.
Òun sì ni ẹ̀mí Ọlọ́run tó jẹ́ kó tó sọ ẹ́ di àlàyé.
So immediately you die, they can carry your body.
Ẹgbẹ́ ẹsẹ̀ tó bá kú.
See, they can carry your body now.
Wọ́n lè sọ ẹran ara rẹ̀. Ẹran ara wọn lè sọ.
You know that railway at Yaba?
Ṣẹ̀rí eré lòó tó wà ní Yaba.
They put your body there.
Wọ́n lè gbé òkú rẹ̀ sí.
When train is coming, train will scatter it.
Tí train bá kọjá. Train á sì borí rẹ̀ kọjá.
And you will not nothing, can't do anything.
Òun lè ṣe kankan.
Your spirit will be looking, cannot do anything.
Ẹ̀mí rẹ̀ sì máa wà láàyè.
So what are we trying to say now?
Kí la wá ń sọ nípa
This body that you are stealing for, this body you are drinking ogogoro for, telling lie, sleeping another person wife, commit all kind of sin.
Ẹran ara tí wọ́n ń tẹ̀lé yìí. Ẹran ara tí wọ́n ń mọtí lé lórí. Tí o sì ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tó wù ọ́.
Because you want to satisfy this body.
Gbogbo ẹ tẹ́ ẹran ara lẹ́rùn.
You want to drive Lincoln Navigator.
O fẹ́ wa ọkọ̀ bàgìnì bàgìnì.
You want to drive Phantom Rolls Royce.
O fẹ́ wa Phantom Rolls
You want to drive a Range Rover Sport.
Wa Range Rover Sport.
You know, you want to build upstairs and live big.
O sì fẹ́ kọ́lé ńláńlá.
This body you want to satisfy.
Ẹran ara tó fẹ́ tẹ́ lọ́rùn.
You will leave the body.
Wàá fi ẹran ara náà sílẹ̀.
Then you will now go.
Wàá sì wà lọ.
Because God will judge your secrets.
Torí pé Ọlọ́run máa dá ohun àṣírí rẹ lẹ́jọ́.
Because the Bible said, He said, when God shall judge the secret of men through Jesus Christ.
Bíbélì sọ pé tí Ọlọ́run bá máa dá ẹ̀mí ohun kọ̀kọ̀ ènìyàn ti àwọn ènìyàn nípasẹ̀ Jésù Kristi.
So what you are telling you now, for anybody in this community now, you have a charm, you have charm, you have an altar you are buying for.
Fún ẹnikẹ́ni tó wà ní agbègbè o ní ògùn, O ní pẹpẹ tí wọ́n ń parí.
Some people night the night, you will not lóru, wọ́n á gbé ẹni, wọ́n á gbẹ́ nílẹ̀, wọ́n á mú ṣẹ̀kẹ̀rẹ̀.
Àwọn kan ní àṣálẹ́. They will put mat. They will put mat. They will take ṣẹ̀kẹ̀rẹ̀.
They will carry bangle or whatever they call it. They will be talking incantation in the night.
Wọ́n sì máa pọ̀fọ̀ sí lórí. Wọ́n máa pọ̀fọ̀ sí lórí. Wọ́n sì máa pọ̀fọ̀ sí lórí.
They will be doing all these things.
Wọ́n máa ṣe fún ọkọ yẹn.
At the end of the day, when they die, they go to hellfire.
Tí ọjọ́ ìkẹyìn, tó bá kú, wọ́n lọ sọ́run àpáàdì.
You know, you can be doing this now.
O lè máa ṣe àwọn kìnìún yìí báyìí.
Or what I'm telling that you can be worshiping this tree now.
Mo ń sọ fún yín pé ẹ lè máa bọ igi tó wà níbí báyìí.
Maybe this tree now, you are serving this tree now.
Ẹ lè máa bọ igi yìí.
And the night, come and serve the tree, this tree.
Ní alẹ́
Some people turn to bird, they go and perch on this tree.
Àwọn kan máa di ọmọ ẹyẹ ní òru, wọ́n sì lọ bà lé orí igi náà.
They go and do meeting there.
Wọ́n lọ ṣe.
Maybe you are one of them.
O lè wà lára wọn.
Now, Jesus is here.
Nísìnyí Jésù wà níbí.
Come and give your life to Christ.
Ẹ wá fi ayé fún Jésù.
Because without Jesus, when you die, you will go to hell.
Torí láìsí Jésù, tó bá kú, ó lọ sọ́run àpáàdì.
Because God said, He said, "I'm not a respecter of anybody."
Nípa Ọlọ́run sọ Èmi ò fi ọ̀wọ̀ fún ẹnikẹ́ni.
Don't think God prefer me to you.
Má rò pé Ọlọ́run fẹ́ràn mi jù ọ lọ.
Or God prefer you to me.
Àbí Ọlọ́run like Ọlọ́run fẹ́ràn wọn jù ọ lọ.
The Bible says, He said, God made man in his own image and his own likeness.
Bíbélì sọ pé Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní ẹ̀yà rẹ̀.
So now you need to give a life to Christ.
Nísìnyí o ní láti fàyè rẹ̀ fún Jésù.
You want to give a life to Christ?
Báyìí fàyè rẹ̀ fún Jésù.
Come and say this prayer now.
Sọ àdúrà yìí tẹ̀lé mi.
Say, "Lord Jesus, I come before you."
Ní Jésù Kristi. Mo wá sọ́dọ̀ rẹ.
Come and come here now.
Ẹ máa bọ̀ níbí Báyìí fàyè rẹ̀ fún Jésù.
You want to give a life to Christ? See, let me tell you.
Jẹ́ sọ fún ọ.
All the that say don't give a life to Christ.
Gbogbo àwọn tó ní kí wọ́n fàyè fún Jésù.
Say, what do you want to go and do?
Wọ́n ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀.
If you die, they will not follow you.
Tó bá kú, ò ní tẹ̀lé rẹ̀.
Only you will be left.
Ìwọ nìkan ló máa kù.
You see, let me tell you.
Jẹ́ sọ fún ọ.
Immediately you die,
Ẹsẹ̀kẹsẹ̀ tó bá kú.
Oh, now if you want to die, I don't want to die.
Ẹ tí o lè sọ pé o ò fẹ́ kú, ò fẹ́ kú.
I don't want to die.
Èmi ò fẹ́ kú.
I don't want to die.
Èmi ò fẹ́ kú.
Why do you want to die? Why do you don't want to die?
Kí ló dé pé ò fẹ́ kú?
But when you die, when you are going like this, you will go like this.
Ṣùgbọ́n tó bá kú, tó bá ń lọ báyìí, Wàá máa lọ.
You will go like this.
Wàá máa lọ, Wàá máa dá lọ.
You will go like this. You will see people.
Wàá rí àwọn ènìyàn.
You will join them.
Wàá tẹ̀lé wọn.
As you are here now, people are on the queue now.
Bó ṣe wà níbí Àwọn kan wà níbi tó ti tò.
Àwọn èèyàn tò báyìí.
People are on the queue.
Àwọn èèyàn tò síbi ìdájọ́.
People are on the queue of Two angels are not standing.
Áńgẹ́lì méjì wá dúró. One angel stand on the right.
Ìkan dúró sápá ọ̀tún.
One angel stand on the left.
Àwọn tó dúró sápá òsì.
One with the book of life.
Ìkan wà pẹ̀lú ìwé ìyè.
Ìwé ìyè ayérayé.
Ìkan wà pẹ̀lú ìwé ìyè.
One with the book of life.
Ìkan wà pẹ̀lú ìwé ìyè.
One with the book of death.
Ìkan wà pẹ̀lú ìwé ìyè.
Immediately you die.
Tó bá kú lẹ́sẹ̀kẹsẹ̀.
See, let me tell you.
Jẹ́ sọ fún ọ.
Ó máa dọ̀dẹ̀ ni.
You will become senseless.
Yes, you just queue.
You become wà á kọ̀ lọ tò ní.
Queue like Straight.
Wàá kọ̀ lọ tó.
You will see people that are judging them.
Wàá rí àwọn èèyàn, wọ́n sì ń dá wọn lẹ́jọ́.
You see that judging them.
Wàá rí wọn, wọ́n dá wọn lẹ́jọ́.
And you see that it is going to be your turn.
Ó sì máa yí ìgbà tí wọn ló máa lọ síbẹ̀.
And when you get your turn, they will say, "Ah, Taiwo Ojo,
Wá sì kọ́ ọ́. Wípé, "Ah, Táíwò Òjó, Táíwò Òjó."
Taiwo Ojo." They will check your name.
Wọ́n pe orúkọ rẹ̀.
Then they will check. Then they will open the book.
Ẹ̀mí ní ìṣẹ́jú àyá, áńgẹ́lì náà sì máa ṣíwèé náà.
They will check. Ah, they say your name is not here.
Wọ́n á sọ pé, "Ah, orúkọ rẹ̀ sí Wàá ní orúkọ mi wà níbẹ̀.
They say my name is here. They say, ah, the angel will check.
Áńgẹ́lì náà tún
The angel will not give you. Say, check by yourself.
Á tún mú pé fọyà wò fúnra rẹ̀.
Say, yeah, check.
Ọ̀yà wò ó.
You will check, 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 check.
Wàá wò wò wò.
You will check, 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 check.
Wàá wò á sọ.
You will see that your name is not there.
Wàá rí pé orúkọ rẹ̀ sínú ìwé yìí.
Ah, and the Bible says, they that their names were not written in the book of life,
Bíbélì wa sọ pé àwọn tí wọn kọ orúkọ sínú ìwé yìí, Wọ́n sì rán wọn.
they said they were cast. They were cast to the lake of fire.
Wọ́n rán wọn sí ọ̀run àpáàdì.
So when your name is not there, ah, the angel will just come.
Torúkọ ò bá ti sí níbẹ̀, Áńgẹ́lì á sì yí sí ọ.
They will just say, "Depart."
Á ní kúrò.
A wild wind will come and carry you away.
Ìjì tó tóbi á sì wá gbé ọ lọ.
Wind, don't carry me.
Ṣé wọ́n sọ pé ẹ̀mọ̀ ìjì má gbé mi lọ?
Àbẹ́ má gbé mi lọ.
Wind, don't carry me.
Don't carry me.
Má gbé mi lọ.
Ó ti dọ̀tẹ̀.
You become senseless.
On fire.
Ọ̀run àpáàdì.
Go straight.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
So the earlier the better you understand what happened in the realm of the spirit.
Ó máa dáa fún ọ láti tètè mọ ohun tó ṣe nínú tẹ̀mí.
Because you see many of you now, when you eat, when you drink, Tó bá ti mu mineral,
Wàá rí àwọn ènìyàn. Tó bá jẹun, tó bá mu. When you drink, when you take drink, when you take malt, Oh, you satisfy yourself.
tó bá ti mu malt, ó ti wà okay nìyẹn. You are okay.
You satisfy yourself.
You see, you are okay without Jesus.
Ó tẹ́ lọ́rùn.
You say you are okay, you are not give your life to Christ.
Ó tẹ́ lọ́rùn pé ò ní Jésù.
Say this is a big opportunity for somebody.
Àǹfààní ńlá kan ni fún ẹnìkan níbí báyìí.
Because you will not see the next 20 days.
Torí pé o lè má rí ọjọ́ 20 tó kù.
That's why I record this message now.
Ìdí náà mo fi àwòrán sílẹ̀.
Today is 11.
Èní jẹ́ ọjọ́ 11.
You will not see the end of this year.
O lè má rí ọdún tó kọ ẹ̀ ọdún ọdún yìí, ò ní rí òpin ọdún yìí.
I'm not going to see it. But this opportunity you have now.
Ṣùgbọ́n àǹfààní tó ní lélẹ́yìí.
So come and dedicate your life so that all your sin can be forgiven.
Wọ́n fi ayé rẹ̀ kí ẹ̀ṣẹ̀ rẹ̀ ká ba lè dárí Ẹ̀ṣẹ̀ tó ti ṣe.
See that all the sin you have committed. Maybe I drink human being blood.
Bí o sì mu ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀.
You know, this man used to be my friend, the former Shina Rambo that used to steal cars all over the place.
Ṣínà Rambo tó máa ń adigunjalè tó le gan nígbà yẹn, ọ̀rẹ́ mi ni tẹ́lẹ̀.
So now it's my friend.
Ní ti ìbọn ọ̀rẹ́ mi ni.
He has given life to Christ.
Ó ti fayé rẹ̀ fún Jésù.
And he begin to tell me all the things he used to do.
Ó sì máa sọ fún gbogbo àwọn nǹkan tó máa ń ṣe.
Say, I eat human being.
Ó ní máa ń jẹ ènìyàn.
I do this one.
Mo máa ń ṣe léyìí.
One day when we took him to Idumota, he now asked all the area boy that is there.
Ọjọ́ kan tá a mú lọ sí Ìdúmọ̀tà. Ó wá sọ fún àwọn area boy tó wà níbẹ̀.
He said, any one of you that has slept with your mother, come out here.
Ẹ̀mú èyíkéyìí ni tó bá ti bá ìyá yín sùn rí, kó máa bọ̀ níbẹ̀.
Ó ní pé nínú yín tẹ wà tẹ́ ń wò mí.
All of you that are down there, That are looking at me.
Ìwọ tó ń wò mí báyìí. Ìwọ tó bá ti bá ìyá ẹ̀ sùn, yá bọ́ síbí.
If you have slept with your mother before, come down.
Nobody can come out.
Nobody can come outside.
You see, they have done evil.
Wọ́n ti ṣe ibi.
But see, because some of them, "Ah, I've gone too far.
Àwọn kan pé àwọn ti lọ jìnnà.
Pastor, God cannot forgive me."
Olùṣọ́àgùtàn, Ọlọ́run ò lè dáríjì.
But I want to tell you now that God will forgive you.
Ṣùgbọ́n mo ń sọ fún ọ wípé Ọlọ́run á dáríjì ọ́.
So if you can just give yourself now, you can just give yourself to Christ now.
Tó bá kàn lè fàyè rẹ̀, lè fàyè rẹ̀ fún Jésù.
I can assure that you'll be forgiven.
Ó dá mi pé a máa dáríjì, Jésù á dáríjì ọ́.
What you need to do is very simple.
Ohun tó ní láti ṣe ohun kékeré.
Just to come, or if you don't want to come, stay where you are.
Láti wá. Tó o bá sì fẹ́ wá, dúró síbi tó wà.
And as I begin to pray for you, you need to pray after me.
Ṣe ń gbàdúrà fún ọ. Máa gbàdúrà tẹ̀lé mi.
Say, Lord Jesus, I come before you.
Jésù Kristi. Mo wá tọ̀ wá.
I accept you as my Lord and my personal Savior.
Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi.
Blood of Jesus, wash away my sin.
Ẹ̀jẹ̀ Jésù. Fọ ẹ̀ṣẹ̀ mi kúrò.
Holy Spirit of God, come into my life.
Ẹ̀mí Ọlọ́run alààyè. Wọnú ayé mi.
Thank you, Jesus, for accepting me.
Ẹ ṣeun Jésù. Ẹ gbà mí.
For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a ti gbàdúrà.
That is the first set of people.
Ìpele àkọ́kọ́ fún àwọn Bíbélì sọ pé, Jésù sọ pé,
Because the Bible said, and Jesus said, He said, I have come to seek the lost.
èmi wá àwọn tó ti sọnù.
So the lost are the people that don't follow Jesus.
Àwọn tí yóò tẹ̀lé Jésù àtàwọn tó ti sọnù.
So we go to another section.
Ìpele mìíràn tún lélẹ̀.
You know, and this section, see, I want to tell you, You know, witchcraft will not pay you.
Ìpele yìí. Fẹ́ sọ fún ọ. Iṣẹ́ àjẹ́ kò ní fún ẹ lérè kankan.
Drinking of blood will not pay you.
Mímu ẹ̀jẹ̀ kò lè fún ẹ kankan.
Sacrifice animal will not pay you.
Ká máa fi ẹ̀mẹ̀ ẹranko rúbọ kò ní fún ọ ní kankan.
If they shoot me, will not enter.
Tó máa ń yìn mí lọ lọ́ta kò ní wọlé.
You know, when you go to university,
Tí bá lọ sí ilé ẹ̀kọ́ gíga.
You know, you see all those boys, I'm number one.
Àgbọ̀ èmi ẹni àkọ́kọ́ ní
See, let me tell you. See, I'm telling you reality.
Èmi ń sọ òtítọ́ fún ọ.
These are things that we have done before. There's nothing there.
Ohun tá a ti ṣe tẹ́lẹ̀ nílé kò sí
That's why we are bold, we can come and tell you the truth.
Ìdí láti sọ fún dáadáa.
Because some people now, I say I know one boy.
Báwọn kan. Mo mọ ẹnìkan.
You know, young boy like this.
Ọmọkùnrin ọ̀dọ́ kékeré kan.
They cut his head, carry his head away.
Wọ́n gé orí wọn sì gbé lọ.
Only body, went to bury only his body.
Wọ́n Ó ń lọ sin ara rẹ̀ nìkan ni.
When I used to carry weight before,
Mo máa ń gbé owó sí tẹ́lẹ̀.
So the boy come to the gym.
Ọmọ ọmọ wá sí mo ti ń gbé weight.
When the boy come, ah, the boy is my boy. I used to talk to him. One day they cut his head.
Ọjọ́ kan wọ́n sì gé orí rẹ̀ kúrò.
They cut his head away.
Gé orí rẹ̀ lọ.
He's going to hellfire.
Ọ̀run àpáàdì ló lọ.
So what are we trying to tell you now?
Kí ló wá sọ fún ọ?
Because some of you now you are looking now.
Nípa àwọn ọkùnrin wò báyìí.
Say you have power.
Ẹni ńlá agbára.
When they bring out cutlass, they bring out gun.
Tó bá gbé àdá jáde. Wọ́n máa mú ìbọn jáde.
He say if they shoot me, will not enter.
Wọ́n bá yìn mí kò ní wọlé.
If they cut me, will not enter.
Tó bá gé mi kò ní wọlé.
One day they will cut you, will enter, you will die.
Ọjọ́ kan wọ́n máa ṣá wa sí wọlé wá sí kò.
Because where your own starts, Or where your own stop, that's how another person start.
Gẹ́gẹ́ ibi tí tiẹ̀ ti bẹ̀rẹ̀. Ibi tí tiẹ̀ pin sí. Ibẹ̀ ni tẹlòmíràn ti bẹ̀rẹ̀.
That person will stop.
Ibi táwọn ẹlòmíràn Ibẹ̀ ni tẹlòmíràn ti bẹ̀rẹ̀.
Another person will start from there. When that person now stop, Another person now start again.
Ibi tí ẹlòmíràn ti pin. Ibi tí tẹlòmíràn ti bẹ̀rẹ̀.
So who want to see the end?
Ta ló wá fẹ́ rí òpin?
Who will see the end?
Ta ló máa rí òpin?
Who want to see the end of evil power?
Ta ló lè rí òpin agbára òkùnkùn?
And that's how I'm telling them now.
Ìdí nìyí la fi sọ fún wọn.
So don't let all this power send to hell.
Má jẹ́ kí àwọn agbára ìran sọ̀rọ̀.
You better repent before it is too late.
Ó na dára kó tètè ronú pìwàdà.
Better repent and leave that section.
Ronú pìwàdà. Mo fìyẹn sílẹ̀.
And I come to the Christians.
Mo sì wá fún àwọn
You see, some Christians, they are not ready.
Àwọn Kìrìsìtẹ́nì wọn ò ṣetán.
You know, they are useless.
Kìrìsìtẹ́nì asán.
They are useless Christians.
Kìrìsìtẹ́nì asán.
Yẹ̀yẹ́ Christian.
Kìrìsìtẹ́nì yẹ̀yẹ́.
They are not born again.
Wọn ò jẹ́ àtúnbí.
You see, you can be a Christian, but you are not born again.
O lè jẹ́ Kìrìsìtẹ́nì kó má sì jẹ́ àtúnbí.
You are not born again.
O lè jẹ́ Kìrìsìtẹ́nì kó má O lè jẹ́ Kìrìsìtẹ́nì kó má fayé rẹ̀ fún Jésù.
You can be a Christian and not give your life to Christ. A Christian that is telling lie.
Kìrìsìtẹ́nì tó ń parọ́.
A Christian that is having boyfriend and girlfriend.
Kìrìsìtẹ́nì tó ní ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀.
A Christian that is going to disco club.
Kìrìsìtẹ́nì tó lọ sílé ijó.
A Christian that is dancing skelewu, all these things.
Kìrìsìtẹ́nì tó ń jó ijó mọ̀dàrú.
You know, a Christian that is a prostitute.
Kìrìsìtẹ́nì tó jẹ́ aṣẹ́wó.
A Christian that, you know, they are sleeping with you from one house to another house.
Kìrìsìtẹ́nì tó ń bá ẹ sùn láti ilé kan sí òmíràn.
You know, a Christian woman that dressed like a prostitute.
Kìrìsìtẹ́nì obìnrin tó múra bí aṣẹ́wó.
You know, half naked. You see some of them, they say they are going to church. I don't know church they are going to.
Àwọn kan bá wọn lọ sílé ìjọsìn, wọ́n sì múra bí aṣẹ́wó.
Which church are you going?
Ilé ìjọsìn wo lò ń lọ?
They are dressed like a prostitute.
Tó múra bí aṣẹ́wó.
Which church?
Ilé ìjọsìn wo ni?
The church of God has turned to club.
Kìrìsì ilé ìjọ Ọlọ́run ó ti wá di ilé ijó.
When you open all your body down, everybody know the color of your skin.
Tó máa ṣí gbogbo ara rẹ sílẹ̀. Gbogbo àwọn kan mọ gbogbo bí ẹ̀yà ara rẹ ṣe rí.
You are not walking like that.
Wọ́n á rìn òun yọgi.
Which church are you going?
Ilé ìjọsìn wo lò ń lọ?
Which church?
Ilé ìjọsìn wo lò ń lọ?
Are you going to church? You are going to club?
Ṣé òun lọ sí ilé ìjọsìn àbí ilé Àbọ̀ lọ sí ilé ìjọsìn àbọ̀ lọ sí ilé ìjọsìn?
You are going to church? You are going to party? Which one are you going?
Ibo lò ń lọ níbẹ̀?
Are you serving God with fashion?
Ṣé òun sin Ọlọ́run pẹ̀lú ẹ̀ṣọ́?
And that's why you see that the church has been turned upside down.
Ìdí náà ló ti rí pé ilé ìjọsìn á ti yí kodò.
So well, I pray for you because you need the Holy Spirit.
Ẹ máa wò. Mo gbàdúrà fún yín. Pé ẹ nílò ẹ̀mí mímọ́.
Because without the Holy Spirit present in the life of a Christian, the Christian cannot live a holy life.
Torí láìsí ẹ̀mí mímọ́ tó máa wà nínú ayé ènìyàn, ẹni náà ò lè gbé ìgbésí ayé mímọ́.
So let everybody repent. I don't know the sin you are committing.
Jẹ́ pé gbogbo ènìyàn ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀.
Fornication.
Ẹ̀ṣẹ̀ àgbèrè.
All these girls you are seeing are going to When they leave church, they go and a man go and sleep with them.
Gbogbo àwọn obìnrin tẹ̀ ń rí. Gbogbo àwọn obìnrin tẹ̀ ń rí tó ń lọ sílé ìjọsìn, tó ń bá ti kúrò nílé ìjọsìn, wọ́n á lọ síbi tí ọkùnrin á ti bá wọn sùn.
All these guys that go to church, when they finish their church, they go meet their girlfriend.
Gbogbo àwọn ọkùnrin tẹ̀ ń rí tó bá ti kúrò nílé ìjọsìn tán, wọ́n á lọ bá ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ wọn.
Their girlfriend, their boyfriend now begin to romance them, begin to press on their
Ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ wọn sì máa tẹ̀ wọ́n, wọ́n máa tẹ̀ wọ́n báṣubàṣu.
The same body they trying to use for the house of God.
Ẹ ara iná tó ń lọ sí ilé Ọlọ́run ló ń lọ jó.
They say they are in the choir.
Wọ́n bá wọn wà ní Ẹgbẹ́ aṣọ́nà.
They say they are usher. They will now bath dress.
Wọ́n á múra.
The same body now.
Ẹran ara yìí náà.
A man be sleeping with them, pressing their body.
Ọkùnrin á máa bá wọn sùn, á sì máa tẹ̀ wọ́n ṣubàṣubàṣu.
When the Bible says, he said, without holiness, he said, no man shall see the Lord.
Bíbélì sọ pé, pé láìsí ìwà mímọ́, kò sẹ́nikẹ́ni tó máa rí Ọlọ́run.
And the Bible now said, in the book of 2 Timothy chapter 2 verse 19, 2 Timothy, and he said, they that call the name of Jesus Christ, he said, let them depart away from iniquity.
Bíbélì tó máa sọ pé nínú ìwé Sáàmù, nínú ìwé Tímótì kejì, wípé àwọn tó pe orúkọ Jésù, jẹ́ kó kúrò ní ìwà àìṣedéédé.
Because no sinner Christian will make heaven.
Torí pé kò sí Kìrìsìtẹ́nì ẹlẹ́ṣẹ̀ tó máa rí ìjọba ọ̀run.
Because some Christians say that we are all sin. How can you be a Christian and be a sinner?
Àwọn kan Kìrìsìtẹ́nì, báwo ni máa jẹ́ Kìrìsìtẹ́nì máa jẹ́ ẹlẹ́ṣẹ̀?
When the Bible says, he said when a man is in Christ, a new creature.
Bàtí Bíbélì sọ pé Pé tí ènìyàn bá wà nínú Kristi, ó ti di ẹ̀yà tuntun.
So are you a new creature in sin?
Ṣé ìwọ
Or a new creature in holiness and righteousness?
Ṣé ìwọ jẹ́ ẹ̀yà tuntun nínú ẹ̀ṣẹ̀ ni àbí ìwọ jẹ́ ẹ̀yà tuntun nínú ìwà mímọ́ Pé tí ènìyàn bá Ó ti di ẹ̀yà tuntun.
He said when a man is in Christ, he said he's a new creature. He said everything that pass away.
Gbogbo ohun èèyàn sẹ́yìn ó ti di asán.
He said everything now become new.
Gbogbo tó wá di tuntun.
But your own Christianity, You are drinking ogogoro, drinking alcohol.
Mú Kìrìsìtẹ́nì tiẹ̀. O sì ń mọtí. O sì ń wọtí líle.
You will drink inside the gutter.
O sì máa ń mọtí wà tún ṣubú ní gọ́tà.
All kinds of things in your life.
Gbogbo ẹ̀ṣẹ̀ ló ń dá.
Now they want to do festival now.
Wọ́n fẹ́ ṣe àjọ̀dún nísìnyí.
They want to do street jam.
Wọ́n fẹ́ ṣe ijó
You will see them, all of them come to the street, they will be dancing.
Wàá dáhùn wọn máa jó káàkiri.
Girls will wear mini skirt.
Àwọn obìnrin á máa skẹ́ẹ̀tì skẹ́ẹ̀tì péńpé.
Women will try, they open their lap, everything down.
Wọ́n sì máa jó àwọn máa ṣí tó wọn kalẹ̀.
Are they Christians? Are they Christians?
Ṣé Kìrìsìtẹ́nì làwọn?
Are they child of God?
Ṣé ọmọ Ọlọ́run ni wọ́n Ìwọ kan mọ̀.
Even yourself, you know. If they tell you that àwọn náà ni ìwọ ọmọ èṣù ni ẹ́, ọmọ èṣù ni ẹ́.
Wọ́n máa pọ́n wọn lọ́rùn wọn gba àwùjọ àyùbá in child of the
Even the one say ọmọ èṣù, ọmọ èṣù ni ẹ́.
You're a child of God.
If they say àwọn náà lèmi o, they will just give up for it and bah.
And say I'm a child of God. You just slap them.
Ìwọ wo lọmọ Ọlọ́run, wọ́n lọ́kọ́ ọmọ èṣù ni ẹ́.
You are a child of God, you are not a child of God.
So because when you look at the way they behave, despite they connect to one church.
Tẹ́ bá wo bó ṣe ń gbé. Wọ́n lọ sílé ìjọsìn náà.
So let them repent.
Jẹ́ kí wọ́n ronúpìwàdà.
All these Christians that are all these women that are naked, they are saying let them repent.
Gbogbo àwọn Kìrìsìtẹ́nì obìnrin tó ń ṣí ara wọn sílẹ̀.
When I come, I tell them that no Christian woman, that no pastor wife that wear trousers is going to heaven.
Tí máa wá máa sọ fún pé ẹ kò sí ìyàwó olùṣọ́ àgùntàn kan tó máa wọ ṣòkòtò tó máa rí ìjọba ọ̀run.
No pastor wife. All the pastor wife that wear trousers, they die, they did not repent, they went to hellfire.
Gbogbo ìyàwó olùṣọ́ àgùntàn tó kú tó wọ ṣòkòtò tó ń lọ sọ́run àpáàdì.
They are chanting on television.
Wọ́n máa sọ̀rọ̀ lórí agbóhùnmáwòrán àwòrán máa fèsì, wọ́n sì máa jó, máa jó, máa jó.
Shouting.
Wọ́n máa pariwo.
On television. I just be looking at them.
Máa ń wọ̀n
Say, this ones, I pray that God have mercy on them.
wọ́n máa àwọn eléyìí. Kí kọ́lọ́run dáríjì wọ́n.
Because they are turned Christianity to what? To their own.
Tí wọ́n ti sọ Kìrìsìtẹ́nì di tiwọn.
The Bible is here.
Bíbélì wà níbí báyìí.
The Holy Book of God.
Ìwé mímọ́ Ọlọ́run.
Boys that are putting on earring, paint their face like a Mary, fire. They can't make it.
Gbogbo àwọn tó ń kun ojú wọn bí eégún tó sì ń wọ ẹ̀ṣọ́ etí.
Jesus told them something.
Jésù sọ̀rọ̀ kan fún wọn.
He said, the way that leads to heaven is a narrow way.
Wípé ọ̀nà tó lọ sí ìjọba ọ̀nà tó tíírín.
He said, there are people that find it.
Àwọn èèyàn kúkúrú sì ló ń ṣe wọ̀.
Very few people.
Àwọn èèyàn kúkúrú.
Not all this crowd.
Wọ́n ṣe gbogbo àwọn èrò yìí.
I was saying that last week.
Wọ́n sọ fún wọn ní ọ̀sẹ̀ tó kọjá.
You see some church now between 7 and 12 o'clock, they do five service.
Wàá rí àwọn ìjọ kan tó pé láàrin ìwákàtí 7 títí di 12, wọ́n máa ṣe ẹ̀sìn márùn-ún.
Five, between 7
Láti aago 7 títí di aago 12.
and 12 p.m. You are doing five services.
Wọ́n ṣe ẹ̀sìn márùn-ún.
How can somebody go to 30 minutes church or 45 minutes church and how can the person live a holy life?
Báwo ni ènìyàn ṣe máa lọ sí ilé ìjọsìn 30 ìṣẹ́jú? Báwo ni náà ṣe máa gbé ìgbésí ayé mímọ́?
Eh? Ah, it's not possible.
Báwo ló ṣe máa jẹ́?
There's no time out of a week.
Nínú ọ̀sẹ̀ kan.
Now, you want to give a life to Christ?
Tó bá fẹ́ fayé yín fún Jésù.
Maybe you are a thief, you are a criminal, you are an armed robber.
Ó yá olè àjàǹdùkú ní
You are a pickpocket.
Bí ẹ máa ń yọ èèyàn lápò.
You are one of the people that go and break somebody glass in the hold up.
Ẹ wà lára àwọn tó máa ń kó máa lọ fọ́ gíláàsì jígí àwọn èèyàn nínú mọ́tò.
When someone in hold up now, you see some guys will come, they will break
Táwọn èèyàn bá wà nínú traffic, ẹ máa lọ fọ́ wọn ní mọ́tò.
Maybe you are one of them.
Tó bá wà lọ́wọ́.
You need to repent.
Ó láti ronúpìwàdà.
Because every day,
Tó pé ní ojoojúmọ́.
Every day for the thief, One day is for the owner.
Ojoojúmọ́ ní tolè. Ọjọ́ kan sì ní ti Ọlọ́run.
But what I'm telling you now, if you die in sin, you are going to hell.
Ohun tí wọ́n ń sọ fún yín. Tó bá kú nínú ẹ̀ṣẹ̀, ó lọ sọ́run àpáàdì.
Now, if you want to come out of sin, give your life to Christ.
Nísìnyí tó bá fẹ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, fayé fún Jésù.
And some women in this community, the man you are living have not paid your dowry.
Àwọn obìnrin kan ní agbègbè yìí, Ọkùnrin tó ń bá gbé kò tí ì sanwó orí rẹ̀.
See, any woman that live with a man, they born one, born two, born three, born four. The man not pay your dowry. When you die, you are going to hellfire.
Ọkùnrin àbútó àbúrò tó máa ń gbé pẹ̀lú ra wọn tó ti bí ọmọkùnrin, ọmọ àkọ́kọ́, ọmọ kejì, ọmọ kẹta, tí wọn ò bá sanwó orí ra wọn, wọn lọ tó bá kú wọn sọ́run àpáàdì.
You will not make it.
Kò lè rí ìjọba ọ̀run.
You are the second wife.
Ó pè wọ́n ní ìyàwó kejì.
You are the third wife.
Ìyàwó kẹta.
I say, I know. He said, I don't like that man.
Ẹ mo fẹ́ràn ní ọkùnrin yẹn.
You leave that man, go and marry that person.
Ó fi ọkùnrin yẹn lọ sí lọ fẹ́ràn.
You are going to hell.
Ọ̀rọ̀ sọ́run àpáàdì.
Just know that one.
Ẹ mọ̀ yẹn.
Because Luke chapter 16 verse 18 talk about it.
Torí pé ìwé Lúùkù ó sọ̀rọ̀ nípa yẹn.
He said, any woman, any man that married a man, if you marry a man that already married before, hellfire.
Ẹnikẹ́ni tó bá fẹ́ ọkùnrin tó ti fẹ́ ìyàwó tẹ́lẹ̀ tó bá fẹ́
If you marry a woman that married before, hellfire.
Tó bá fẹ́ obìnrin tó ti fẹ́ ọkọ tẹ́lẹ̀ tó bá fẹ́ ọ̀run àpáàdì.
So then, the better you know now.
Ó máa dáa fún ọ Gbogbo àwọn kìíní wà nù Kìrìsìtẹ́nì.
You see all this thing that in Christianity, just that they cover all of them.
Ó kò jẹ́ pé wọ́n ti bò ó.
They cover them. Even pastor today, they marry and marry again.
Àwọn olùṣọ́ àgùntàn kan wọ́n máa fẹ́ wọn tó fẹ́ lòmíràn.
When they marry a wife, they leave that one, they go and marry that wife.
Tó bá fẹ́ ẹ̀mọ obìnrin kan wọ́n tó fi ẹ̀sìn lẹ́nu fẹ́ lòmíràn.
So they now turn to Antichrist.
Wọ́n á di aṣelòdì sí Kristi.
They turn to Antichrist.
Wọ́n á di aṣelòdì sí Kristi.
So what are we saying now?
Kí la wá sọ pẹ̀lú?
If you're a woman in this community now, you better tell your husband, please come and pay my dowry.
Tó bá jẹ́ obìnrin ní agbègbè yìí, O jẹ́ sọ fún ọkọ rẹ pé jọ̀wọ́ sanwó orí mi.
Don't think that when you are living with a man, you are born for the man, the man is your husband.
Máa ń pé Tó bá ti gbé pẹ̀lú ènìyàn tẹ́ni náà tó bá ti bí ọmọ fún ẹ, ó ti di ọkọ rẹ̀ nìyẹn.
If you don't pay the dowry of that woman, that man and that woman are going to hellfire.
Tó ò bá sanwó orí obìnrin náà, ọkùnrin àti obìnrin náà ọ̀run àpáàdì ló ń lọ.
So that's why you need to come to Christ.
Ìdí náà ló nílò láti wá fún
If you give your life to Christ, you know these things.
Tó bá fayé fún Jésù Kristi, òun máa ń ní gbogbo àwọn kíní.
So why you want to give your life to Christ?
Wáyé fayé fún Jésù. Ṣàdúrà ìtẹ́lẹ̀.
Say, Lord Jesus, I come before you, I accept you as my Lord and my personal Savior.
Jésù Kristi. Mo wá tọ̀ wá. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa Olùgbàlà mi.
Blood of Jesus, Wash away my sin.
Ẹ̀jẹ̀ Jésù. Kúrò.
Holy Spirit of God, come into my life.
Ẹ̀mí Ọlọ́run alààyè. Wọnú ayé mi.
Thank you, Jesus, for accepting me.
Ẹ gbà mí.
For in Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a ti gbàdúrà.
God bless you.
Ọlọ́run bùkún fún yín.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
And I pray for this community that all the children that they have collected their star.
Mo sì gbàdúrà fún àgbègbè yìí. Wípé gbogbo àwọn ọmọ tó ń ti gba ìràwọ̀ wọn.
Because you see, some children in this community now have collected their star.
Àwọn ọmọ kan wà ní àgbègbè yìí. Wọ́n sì ti gba ògo wọn.
Now I pray for them in the name of Jesus that every child that's supposed to change his family,
Mo sì gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Wípé gbogbo àwọn ọmọ tó wà ní ìbàjẹ́ kó yí gbogbo ìtàn ìdílé wọn kúrò.
every child that's supposed to make people to know that family.
Gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n lẹ́gbọ́n àwọn ló yẹ máa jẹ́ kí wọ́n mọ ìdílé náà.
That child that's supposed to bring glory to your family.
Àwọn tó yẹ kó mú ògo wá sí ìdílé ẹ̀.
That witchcraft or bad of this community have seen.
Tí àwọn àjẹ́ àti oṣó àgbèrè tí wọ́n sì
That they want to kill before the end of this year.
Wọ́n sì fẹ́ pa tí ọdún tó.
I pray for that child in the name of Jesus.
Mo gbàdúrà fún ọmọ náà ní orúkọ Jésù.
Let that child receive the blood of Jesus Christ.
Kí ọmọ náà kó sì gba ẹ̀jẹ̀ Jésù.
That child will not die.
Ọmọ náà sì ní kú.
And I pray in the name of Jesus that every child that they have collected their star, their glory, their destiny,
Mo sì gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo ọmọ tó bá ti gba ìràwọ̀, ògo àti àyànmọ́ wọn.
they want to put inside the tree.
Wọ́n bá sì fẹ́ fi sínú igi.
One of sínú igi.
Wọ́n fi sínú igi.
They put inside the pot.
Wọ́n fi sínú ìkòkò.
Father, in the name of Jesus, let the angel with the sword,
Bàbá, ní orúkọ Jésù. Kí áńgẹ́lì pẹ̀lú idà.
with the sword of recovery, And let the angel move now to recover every child of every destiny that be stolen back.
Pẹ̀lú idà ìràpadà. Kí áńgẹ́lì náà kó sì máa rìn. Láti máa rà padà gbogbo àwọn ọmọ tó ti gba ògo wọn.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Some women in this community now, they are going from one man to the other.
Àwọn obìnrin kan tó wà ní agbègbè yìí. Wọ́n lọ pẹ̀lú sí ọkùnrin kan sí òmíràn.
They are not married.
Wọn ò ní ìrọ́pọ̀.
You know, when they attach to this man,
Tó máa ń tẹ̀lé ọkùnrin kan pẹ̀lú oṣù díẹ̀.
for some months, The man will leave them.
Ọkùnrin náà sì fi wọ́n sílẹ̀.
The man will say, "I don't want you again."
Á ní mo ò fẹ́ ẹ mọ́.
They go leave another man again.
Á lọ bá pẹ̀lú ọkùnrin.
They go to another man.
Á lọ sọ́kọ̀ mìíràn.
Now I pray for them now.
Mo sì gbàdúrà fún wọn.
There are some women now, they are desperate for marriage.
Àwọn obìnrin kan wà. Wọ́n ti kọ́ ní wọ́n kọ́ wọ́n lóminú láti fẹ́ ọkọ.
So because they are desperate for marriage,
Wọ́n ti kọ́ wọ́n lóminú láti ṣègbéyàwó.
they go for this man to another man.
Wọ́n sì máa lọ sí
So I pray for them in the name of Jesus that every power that is against them not to settle down.
Gbàdúrà fún ní orúkọ Jésù. Gbogbo agbára tó wọ́n ṣèlòdì sí wọn láti má ríbi ìjókòó.
So I command in the name of Jesus.
Mo pàṣẹ ní orúkọ Jésù.
Every power that will not make them to settle, to have their own husband.
Gbogbo agbára tí ò fẹ́ jẹ́ kí wọ́n rí
Every power that make them not to meet their own husband
Gbogbo agbára tí ò fẹ́ kó bá ọkọ wọn pàdé.
or to meet their own wife.
Àbí tó ń bá ìyá wọn pàdé.
Let the power be destroyed
Kí agbára náà kó parun.
in the name of Jesus.
Orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣeun bàbá.
For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a ti gba àdúrà.
And I pray now in the name of Jesus Christ and
Gbàdúrà nísìnyí. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
that all the glory that have been buried,
Bí gbogbo ògo tí àti tí wọ́n ti sin.
Some house are evil house,
Àwọn nǹkan ilé kan ilé odi ni wọ́n.
and some are living there now.
Àwọn kan sì ń gbé níbẹ̀.
Every foundation of an evil house
Gbogbo ìpìlẹ̀ ilé búburú
that is being controlled by evil power,
tí àwọn ẹ̀mí òkùnkùn sì ń darí rẹ̀.
We release the fire of God to the foundation
A sì fi iná Ọlọ́run sí gbogbo ìpìlẹ̀ náà ní orúkọ Jésù.
in the name of Jesus. Because you come here, God will expose them in the name of Jesus.
Tó bẹ̀rẹ̀ wà níbí báyìí. Ọlọ́run á sì tú wọn ní ṣe Ọlọ́run á sì tú àṣírí wọn ní orúkọ Bẹ́ẹ̀ ni yóò sì máa rí.
So shall it be. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a ti gba àdúrà.
Amen.
Àmín.